Agogo dáfá gogo ọ̀kàn pẹ́kẹ́ àwọ̀ àjàdá fàjà irú láàtorí wẹ́rẹ́wẹ́ adáfòsù gàgàgà tí ó kọ́ mọ́ tiẹ̀ sátàrí kúlúńbú yẹyẹ má bẹ̀rẹ̀ má gbọ́mọ mi jó kúlúńbú yẹyẹ.
Mo kẹ́ ẹ o, mo fẹ́ kí ìwọ náà kẹ́ mi. Mo gẹ̀ ẹ́, mo fẹ́ kí ìwọ náà gẹ̀ mi. Kó mi, mo dúró de nǹkan tó fẹ́ fún mi o.
Ẹja náà o, torí lóòótọ́ bí ìyá yẹn ṣe fẹ́ yọ ọmọ lẹ́yìn ẹ̀ báyìí tó porúkọ ẹ̀, orúkọ mi ló dáa. Ó ní Kúnmi, Kúnmi, pé orúkọ mi lélẹ́yìí.
Èyí ò já sí pé kọ́ ọ mọ́ tọ́jú ìyá rẹ̀ dáadáa. Mọ́ kẹ́ ìyá rẹ̀, mọ́ kẹ́ ọ̀nà.
Bàbá ẹ ti gbàgbé ni, ìyá mi ti kú tipẹ́, ọwọ́ mi báyìí nìyá mi dákẹ́ sí.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀ já ṣe báyìí. Ìwọ máa kó arúgbó mọ́ra, kó o máa ṣìkẹ́ arúgbó, máa tọ́jú arúgbó. Bó o bá ti ṣe lè kẹ́ ìyá rẹ̀ báyìí, kó o máa tọ́jú arúgbó, ọ̀nà mọ̀ là fún ọ.
Ẹni arúgbó kì í ṣáà máa tọ́jú arúgbó.
Gbogbo nǹkan yóò máa jẹ́ ṣíṣe fún ọ. Máa kẹ́ arúgbó. Bó o bá ti ṣe lè kẹ́ ìyá rẹ̀ báyìí ni kó o ṣe máa kẹ́ arúgbó. Ọ gbọ́, kúlúńbú ọyẹyẹ má bẹ̀rẹ̀ má gbọ́mọ mi jó kúlúńbú ọyẹyẹ.
Ẹ má dìde lẹ́sẹ̀ wáyé. Ẹ má dìde ọ̀rọ̀ yìí lọ́wọ́ bàjẹ́. Ọlọ́fẹ́ bá fún jẹ́. Tẹ bá dìde máa gbá yín lójú àgbàmọ́lẹ̀ gan. So ẹ.
Ṣé pé yín lè kúrò níbi tí ẹ wà tẹ́lẹ̀? Ṣé pé ẹ lè sá? Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ sá wá síbẹ̀ wò tí ti bá yín nírọ̀lẹ́ yìí.
Mi ò sá, mi ò sá ṣọ́ọ̀bù àbúrò mi wá kí àbúrò mi sá.
Ẹ má bá wọn fà á.
Mi ì ṣéǹjì ṣọ́ọ̀bù olórí.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ṣé kí n sòótọ́ fún yín?
Mo gbé. Yé.
Kí n sọ?
Mo dárò.
Ṣé kí n sòótọ́ fún yín? Ẹ bá balẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa.
Ẹ kò mú.
Kẹ́ gbọ́, ẹ ń lọ kọ́ múlé láǹtà.
Ẹ gbà.
Ẹ tún wá tán láǹtà, ẹ tún gbọ́ múlé láǹtà.
Bẹ́ẹ̀ni. Láǹtà, bẹ́ẹ̀ni.
Ẹjọ́, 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 má kẹ́ èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù olórí ẹjọ́.
Tí ti bá yín lẹ́nìí. Ẹ kó gbogbo ẹ. Ẹ kó. Ẹ bẹ̀rẹ̀ sá.
Èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù.
Ẹ kó, ẹ kó, ẹ kó.
Ẹ má sọ nǹkan kan.
Ẹ kó.
Èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù.
Ẹ ń lọ kọ́ múlé láǹtà.
Ṣọ́ọ̀bù àbúrò mi ní ẹjọ́. Ẹjọ́, máa sanwó yín, máa sanwó yín.
Ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ dáhùn, dáhùn. Ẹ sún.
Mi lè
Màá gbá yín o,
Ẹ kó.
sáré sá, máa sanwó yín.
màá gbá yín létí o,
Ẹ kó.
Máa sanwó yín.
màá gbá yín létí,
Máa sanwó yín.
Ẹ gbélé, ẹ gbélé wọlé.
Mo dárò
màá gbá yín létí.
Ẹ gbé wọlé.
ẹjọ́.
Ẹ sún, ẹ sún.
Ẹjọ́, ẹjọ́, má ti ṣọ́ọ̀bù mi ẹjọ́. Èmi kọ́ mo ní
Wọ́n má ti ṣọ́ọ̀bù,
Ẹ tí.
ṣọ́ọ̀bù.
wọ́n má ti
Èmi kọ́
Ẹ tí.
ṣọ́ọ̀bù yín.
mo ní ṣọ́ọ̀bù.
Ó yẹ ẹ ti ṣò.
Onígbèsè.
Ẹ ṣe báyìí, ẹ ní ṣe báyìí, ẹ ní ṣe jáde máa gbá yín ní ojú.
Ẹ kọjá. Má tì í dànù.
Orí yín o. Ẹ wá lọ kọ́ múlé láǹtà, ẹ wá lọ kọ́ múlé láǹtà.
Máa sanwó yín.
Ẹ kọjá bá ìyá má tì.
Ẹ ní ṣe o, àwọn onígbèsè.
Ẹjọ́, ẹjọ́.
Bí àlá bá gbé ní ṣọlẹ̀ kékeré, a máa gorí ẹni. Ẹ̀gbin ta lẹ́ni, oyin ní lára, oyin ní lára. Kò ṣe é kan, òṣì agbéni, agbéni ṣọlẹ̀ ṣe ni bí èwe ṣàgbàdọ́mọdé. Orí gbèmí ṣọ́ mi ó má má jẹ́ ń jẹ ya igbe.
Máa já yín sí òwò dànù ni.
Ó fẹ́ já ìyá àgbàlagbà sí òò.
Mélòó mélòó irú wọn tá a máa ń já sí òwò. Báwo ló ṣe máa yá owó ní kọ́mpìnì wa? Odidi mánéjà ni mo jẹ́. Mo feel embarrassed nígbà tí ọ̀gá mi dé tó sọ pé mi lọ sí account. Àwọn woman tí ní náà o.
Màmá, ẹ dìde, ẹ jọ̀ọ́.
Ṣé kékeré owó ládùúrú owó tó yá yẹn ni?
Ẹ jọ̀ọ́, èló lówó owó tó jẹ yín gan?
Owó gidi ni o, owó tó ń la èèyàn tó ń sọ olórí burúkú ní olóṣì 70,000 cash la kó fún woman.
250 náà jẹ́ wá.
250, 250 ló jẹ́ wà náà. 150 ló yẹ kó ti san. Ó wá pẹ́ èlé èlé èlé, ó di 250,000 cash.
250,000.
Gbọ́múlé láǹtà ló yá.
Bẹ́ẹ̀ni.
Onírú wọn tó máa ń ṣe káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Láti 70,000 ó di 250,000.
Nígbà tán 250,000. Ìgbà yẹn.
Ok, torí 250,000 lẹ ṣe fẹ́ pa ìyá oníyà, lẹ ṣe fẹ́ já sí òò.
Mélòó mélòó àwọn ètò tiẹ̀ dúró dáadáa gan. Mélòó mélòó irú wọn tá à ń já sí owó. Káwọn tí wàá sọ tẹ́lẹ̀ pé màá ti wà ní mo ti parí iṣẹ́.
Ẹ lágbàǹlé.
250,000 ni mo sọ.
Ẹ má worry o, ẹ má worry o. Ẹ fún mi lákàá nọ́mbà yẹn.
Kì í ṣe ìtẹ́ pé ká lọ kábọ̀ ò máa rí sísìn.
Fún mi lákàá nọ́mbà jáde.
Fún ọ̀gá mi.
Yẹ̀yà dúró owó yẹn. Kálíbá kì í ṣe pé bí akólú ẹ̀ jẹ́ kiri kan kí kọ́mpìnì tí kókó ti lọlẹ̀. Ṣé ń tá a máa tètè rí ni torí mi ò fẹ́ wàhálà o.
Send 250,000 sí mi.
Chairman.
Ẹ jọ̀ọ́, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Torí tẹ̀yin bá lágbà lé ní ẹni ṣe ìyá oníyàá báyìí. Lórí owó, owó lásán. Tẹ́ máa ná, tẹ́ máa gbàgbé.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé mi ní wáyé tí ẹ ní fojú sunkún ọ.
Àmín, àmín, àmín,
Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn bẹ́ẹ̀, Ọlọ́run bá mi ṣe fún yín. Ẹ̀ ní láàrin ẹ̀ ní pàdé àgbákò.
àmín, àmín, àmín.
Ẹ ṣé o.
Ẹ máa lọ sí, ẹ ṣàrà máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ máa wò mí.
Then anytime tẹ́ bá fẹ́ yáwó, ẹ lè wá on behalf.
You are very stupid. Ẹ lágbà ńlé. Ẹ dẹ̀ máa kó ní tí wájú pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún ìyá yìí.
On behalf ni. Take care of yourself. Yeah! Yeah! Ẹ ti gbà! Ẹ ti gbà!
Màmá, ẹ rọra, mi ò dọ́dọ̀ yín.
Ah!
Ẹ ra mà, ẹ má bínú, ẹ má bínú.
Ah!
Ẹ rọra, mo ò dọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́ torí ẹ.
Gbogbo owó kọ́ ló mọ̀. Gbogbo owó kọ́ ló mọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n gbé yín lọ sọ́sítì. Mi ò dọ́dọ̀ yín ṣá, ẹ ṣá rọra, ẹ rọra.
Irú kí eléyìí báyìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ má ẹ rọra,
250,000 lẹ ṣe transfer sọ́dọ̀ mi o. Ẹ jọ kó má kówó olówó tó wà ń bẹ o. Ọlọ́run ní bá ti yín jẹ́ o.
ẹ rọra mà, ẹ rọra, ẹ má
Ẹ jọ torí Ọlọ́run fọlọ́run bẹ̀ yín ni o. Tó ti yẹ yín, 250,000, má fi kówó lọ o. Gbogbo owó kọ́ ló mọ̀.
ẹ má bínú.
Gbogbo owó kọ́ ló mọ̀. Owó pọ̀ lákàntì wa, company ni o. Company ni o.
Ẹjọ́ ò sí lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, ohun ojú wa rí.
Ẹ
Ká máa dúpẹ́ o, ká máa dúpẹ́. Ikú tí ò bá pani tó bá ṣì ní ní fìlà, èèkà dúpẹ́.
250,000, ẹ má fi kọ́ mi lọ́wọ́ náà o.
Ètò Ọlọ́run fáwọn ènìyàn tirẹ̀ ó yàtọ̀ gédégbé.
Ẹ má fi kówó lọ o. Ẹ má fi kówó lọ.
Ìyá ò ṣe é pààrọ̀, ìyá ẹni nìyá ẹni. Bọ́lọ́run bá ń ṣe rere nígbà mìíràn, á ló ń ṣe bí.
Máa wà ga o. Àbí káròdò ká sùn kí lára ilé fẹ́ mu.
Ewé kan kì í máa í bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i.
Ẹ wo Daniel tí mo ti rán kó lọ bá mi lọ ta wá látàárọ̀ nígbà tí òun ṣe pọ́n mu sílẹ̀ ń bẹ̀.
Ìkòkò tó máa jata dájúdájú, ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná.
Èmi gan-an mi mọ nǹkan tó máa ń ṣe mí, èmi gan-an mọ̀ pé ọmọ yẹn ó sọ̀dọ̀, ó dìdìrín díẹ̀, ó kọ́ máa máa fà bí ìgbín ni.
A kì í fárí lẹ́yìn olórí ẹni tó jíṣẹ́ jìyà ló máa jọrọ.
Ah! Daniel, ata tó lọ lọ́dà,
Láti dànù.
ata dànù,
Ìgbà tí mò ń bọ̀ ni mo fẹsẹ̀ kọ́.
ó fẹsẹ̀ kọ́,
Bẹ́ẹ̀ ni.
ata wá dànù. Daniel, látàárọ̀ tó ti lọ bá mi lọ́ta, wá látà dànù láì kí n ṣọmọ kékeré. Ó dá mi lóró ni o. Ṣé o mọ̀ pé ìwà amọ̀niṣe ni wọ́n ń pè wá kiri yẹn? Kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ wò mí sùn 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 sùn, ó dẹ̀ dá mi lóró. Ọ̀rọ̀ ńlá ló dá mi yìí o. Jọ sọ fún mi ná, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́ tó lè pè mí sí kọ̀rọ̀ kó tiẹ̀ fẹjọ́ ara mi sùn mí, kàdé jọ jókòó, kàdé yanjú ẹ̀, tó wá rò wípé sẹ̀ríà tó yẹ kó dá fún mi ni pé kó fi mí pa mí, kó fi mí pa mí kí n kú sọ́run, kí n kú sọ́run, kí n kú dànù yànyànyàn. Rárá, ó dá mi lóró ni Daniel. Oró ńlá gidi ló dá mi yìí. ₦350 ni mo ní lọ́wọ́. Mo rẹja ₦100. Mo ra gàrí ₦100. Mo ra ata ₦100. Mo bọ́ sí ẹgbẹ́ balùwẹ̀ mẹ́rin, mo fẹ́ ẹ̀fọ́ gbúre. Wípé kí n kàn tiẹ̀ kí n dára mi núdù, kí n jẹ nǹkan tó yàtọ̀ láti bí ijọ́ méjì mẹ́ta. Wàsó tó kù lórí ẹ̀, mo dẹ̀ fún ẹ kó lọ bá mi fi lọ ata wá. Ooo. Kí ni ẹ tí mo kí n jẹ lọ lọ ata yìí fúnra mi? Ah! Ah! Daniel, kò dá o. Kò dá o. Ìwọ wá ń bọ̀ sí i, ó ló fẹsẹ̀ kọ ata dànù. Tó bá lẹ́sàn-án, Ọlọ́run á san ẹ́ lẹ́san ẹ o. Ọlọ́run á. Ah!
Ilẹ̀ tí mo kí n ti fọwọ́ lọ ta yìí fúnra mi. Ṣebí ₦50 yẹn ò bá ṣì wà lọ́wọ́ mi báyìí. Daniel, ọ̀rọ̀ ńlá ló dá mi o. Ṣùgbọ́n kò rántí pé Ọlọ́run lúgọ ó ń wù ẹ́. Ti dá mi.
Bí àlá bá gbé ní ṣọlẹ̀ kékeré, a máa gorí ẹni.
Náírà tó yẹ kí n rọra tọ́jú jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mo tún ní kọ́ lọ́ fi lọ ata ti dànù.
Ẹ̀gbin ta lẹ́ni, oyin ní lára, oyin ní lára.
Kò sóróró, kò sépo.
Kò ṣe é kan, òṣì agbéni, agbéni ṣọlẹ̀ ṣe ni bí èwe ṣàgbàdọ́mọdé.
Èmi ò ní lọ yan ẹja yẹn báyìí kí n lọ fi mo gàrí. Ah! Ga o, irú ayé wo
Orí gbèmí ṣọ́ mi ó máa má jẹ́ ń jẹ ya igbe. Abiyamọ, abiyamọ, abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Mọ́mí Daniel, ẹ ǹlẹ́, mi tí ẹ̀dẹ̀ wa mọ̀ pé wà ń lé o. Ká ní mo mọ̀ pé wà ń lé ni mi ìbá tiẹ̀ tí wàá fẹjọ́ Daniel sùn yín látàárọ̀. Màmá Daniel, ṣé a lè sọ pé irú ọmọ yìí ó kéré jù lọmọ téèyàn ń ránṣẹ́ ni? Ṣé ẹ nígbàgbọ́ pé mo rán Daniel kó lọ bá mi lọ àtàwá, kó dẹ̀ tó padà délé ó dẹ̀ dáta yẹn nù?
Ẹ jẹ́ kí n gbọ́ràn jàre. Ẹ rán ọmọ kó lọ lọ àtàwa àtàdánù. Ẹ jọ, ta ni ò lè ṣe mistake láyé ta wà yìí? Ẹ̀yin gan fúnra yín gan ata lè dànù lọ́wọ́ yín. Ẹ jọ, kí lẹ fi ṣọmọ fún mi? Tára ọmọ ń gbóná báyìí, kí lẹ fi ṣe?
Fi nǹkan kan bíi báwo? Ń gbọ́, ṣé mo fọwọ́ kàn ẹ́, ṣé mo nà ẹ́ ni?
Wọn ò nà mí, ọ̀rọ̀ lọ́kàn sọ sí mi.
Ẹ rí o, ọ̀rọ̀ lẹ sọ sọ́mọ, ọ̀rọ̀ kò bá kùn gbé wo lẹ sọ sọ́mọ. Tọmọ fi ń wa kúmu tó ń gbóná tó ń gbóná lódìlódì. Eléyìí tẹ́ ẹ ṣe títí títí tẹ́ ẹ fi rọ́mọ gbé lọ́dọ̀ yín. Ẹ kúkú ní ẹbí mọ náà ni àkúkú mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Torí àgàn ní yín, àgàn tí ẹ ní yín. Tó jẹ́ pé ẹbí mọ ni tẹ́ bá ṣàbíamọ, ayé yín ò ní rí báyìí. Ẹ wò ó, mò ń kìlọ̀ fún yín ni, ẹ má ràn ọmọ mi ṣẹ́ mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ wàhálà, ẹ má ràn ọmọ mi ṣẹ́ mọ́ o.
Màmá Daniel, èmi máa ní.
Ní kíni? Ní kíni? Ẹ wò ó, wọn wá wí tàìwí, wọ́n pè yín ní ìyá Ọlọ́run lúgọ. Ẹ pa Ọlọ́run yín níbi tó wà, níbi tó lúgọ sí, tó lúgọ sí, ẹ pè wá sí gbangba kó wá bá yín sọ̀fọ̀ ọ̀rọ̀ ayé yín. Ṣé ti gbọ́? Ẹ̀yin ìyá àgbàyà, ọmọ já lọ jàre. Ẹ̀rí wọ́n ṣe rí.
Kò màmá sẹ́ni tó kọjá àdánwò ẹ ò rí o.
Ń gbọ́ Ọlọ́run, wọ́n lọ olúgọ òun fìyà jẹ mí ni ó ṣe bọ́ sí gbangba báyìí.
Ohun tó mú tálákà ṣògbére ẹkún ló mú lówó ṣògbére ẹkún ẹ ò rí o.
Ọlọ́run mi tó lúgọ bọ́ sí gbangba kó wá solve problem mi. Ẹ́ ìyà yìí pọ̀.
Kò màmá sẹ́ni tó kọjá àdánwò.
Ọmọ tí ó tó nǹkan kan yẹn torí pé mò ń lo ẹ̀fún.
Ohun tó mú tálákà ṣògbére
Tó bá jẹ́ pé àwọn èjì rẹ̀ wà láyé ni, ṣé kò ní máa kúnlẹ̀ rákòrò kí wọ́n tó bá jí láàárọ̀ nílé kan náà? Ọlọ́run, gbogbo ibi tó bá lúgọ sí yẹn kó bọ́ stánsìn, wọ́n rán ẹ létí ni o.
olówó.
Wọ́n rán ẹ létí ni on my behalf, wọ́n rán ẹ létí ni o.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Jọ̀wọ́ ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú wa o.
Apá kan mo ní o.
Màmá, mi ò láì nǹkan tẹ́ máa ń ṣe o. Kí ni gbogbo pálapàla òṣì tẹ́ ń ṣe yìí náà? Ṣé mọ̀ pé ìnílẹ̀ kàn ni?
Ilé tí kàn mí.
Ilẹ̀ ọ̀kan yẹn máa béèrè lọ́wọ́ mi kí n máa dá yín lóhùn.
Oògùn gbọ́n kò rọ̀.
Ṣé ẹ̀gbẹ́tọ̀ jáde láàárọ̀ yìí? Ìgbà táwọn gáìsì yẹn sùn lọ́wọ́ ẹ̀gbẹ́tọ̀ jáde.
Ẹ rọra, àgbàlagbà ló ń bá sọ̀rọ̀.
Èwo lẹ̀ ń ṣe bí wèrè gan sí gan? Ṣé yóò bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ wọn máa léèyàn tún gbèyàn rágbàlagbà fín?
Mi máa la ṣe.
Mi máa làṣẹ wo ni? Màmá ẹ gbàgbé òṣì ẹ gbàgbé ẹ kí lẹ̀ ń bá mi sọ? Kí ló dé?
Àbí ẹ mọ̀ bínú tó.
Aṣáàdẹ̀ tí ní kẹ́ má bínú. Màmá talẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀ ń fún wọn.
Ẹ jọ màmá Apá kan mo ní o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Wa o. Ẹ bá mi àbọ̀dẹ́ ẹ̀ ǹlẹ́.
Ẹ ra màá o.
Ẹ ǹlẹ́ o.
Látọ̀dọ̀ bọ̀dá kún mi ni mà.
Wá kó wí.
Wọ́n ní kí n gbé kíní fún yín.
Ẹ kúrò ní ẹyẹ ẹyẹ ní ẹyẹ ní ẹyẹ ní.
Kí ni kó wọ̀? Kí ni problem yín?
Owó oúnjẹ mi.
Ẹ jẹ́ kí mi tọ́jú.
Bára rẹ lọ, n kò fẹ́ o. N kò fẹ́.
Àwọn ti bá yé mọ̀mọ́ jẹ́.
Ẹ ṣé.
Gbogbo yín ni o, kò jẹ́ ọ̀kan o. Gbogbo yín, màmá, ó dà ọ̀mà.
Bá mi kí.
Màmá, màmá, ẹ wá gbálẹ̀ yín o. Ẹ wá gbálẹ̀ yín, ẹ má jẹ́ ń tojú yín mọ́lẹ̀ o. Ẹ wá gbálẹ̀ yín o.
Alábìrọ̀dọ̀ ní sùúrù ọ̀nà àwọn tí gbọ́n ọmọ wa gbà.
Ẹ ṣáà wá gbálẹ̀.
Ẹ wo bí àlùbáríkà ti ṣí wọlé ni. Màá tún máa rí i.
Wọ́n náà lọ yẹn lè ẹ fi sílẹ̀ má gbẹ̀mí sílẹ̀. Wọ́n náà pé wọ́n ti nà yín. Wọ́n náà yín náà yẹn tó bọ̀ fọ́ yìí.
Wá aláyé ló ń bá fa náà.
Ọ̀sán mi ò jẹ, èmi ti ra búrẹ́dì, ẹ̀yìn ẹ̀rẹ̀ wá sí.
Ọmọ àfiṣẹ́ bí ni ẹ o.
Mo gbà fún ẹ.
Ẹ̀yin ká ìsìn kí ló dé tẹ̀ ń pariwo ìyá ń jẹ yín. Ẹ̀ ń jà sí bread. Ìyá kan tí ò já mẹ́nìtìn ládùúgbò wa náà gbé ₦30,000 àti provision tó pọ̀ wá. Báyìí wọ́n gbé wá fún ìyá yẹn, ìyá kan rádaràda kan báyìí.
39.
30,000. Ọmọ àkáǹtì.
₦30,000. Ṣé òótọ́ ló ní nǹkan tó sọ àbí? Ṣé òótọ́ ni ṣá?
Ẹ gbọ́ o, ẹ má pàyà yẹn o, mi ò ní kẹ́ pa o. Mò ń kìlọ̀ fún yẹn, má pàyà o. Nǹkan tó ṣẹlẹ̀ mi mo múṣẹ́ wá fún yín, máa gba ₦10,000 nínú ẹ̀.
₦10,000 ìyẹn ló kéré jù.
Ìyẹn ló kéré jù dẹ́ǹbè.
Torí owó yẹn tó bá ti pín, èyí tó bá ti kan èmi ó da, wàá tó fọwọ́ àmì inú ẹ̀. Ọlọ́run.
Òun tiẹ̀ náìsì gan. Ẹ wà mí gbọ́rọ̀ provision kan lẹ́ẹ̀kan. Táwa ti dọ́hùn provision yẹn jọ máa mi drag yẹ o. Ọ̀dọ̀ aláyé ló máa wà Ọlọ́run.
Ọ̀gbẹ́ni mi mọ̀ ń pa ẹ jàre.
Òun lẹ jẹ́ ṣọ́ọ̀tì, ó ti yẹ, òun lẹ jẹ́ ṣọ́ọ̀tì, ó ti yẹ.
Mo gbà bẹ́ẹ̀.
Ẹ wá wá wá, ó mọ̀ kan tó ṣẹlẹ̀. Ṣé gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí ṣé kọ̀ǹfàmù ni?
Confam ni mi lè fún yín lófo.
Torí ọ̀rọ̀ owó ṣe ọ̀rọ̀ owó.
Ọlọ́run confam, ojú mi báyìí mo fi rí.
Torí ọ̀rọ̀ owó ṣe kókó o.
Mi ò lè parọ́.
Ẹ̀yà tó àṣà ẹ̀jọ̀. Ó kò ń pa ni jàre wá sálẹ̀ àtẹ̀lẹ̀
Kí ló wà sáré? Káyí kúrò bẹ́ẹ̀ náà.
Ogun àpọ̀jù náà, nǹkan sì wà ń bẹ̀, nǹkan sì wà ń bẹ̀, ẹ má fọ̀.
ọṣẹ eléyìí o.
Wọ́n ti gbé gàrí sẹ́. Kò sówó ní kíni náà.
Ẹ bìlífù pé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí ṣá.
Ẹ irú kí ló ṣẹlẹ̀ rí? Ṣé wọ́n mọ̀ ṣe fowó lọ́wọ́ ẹ̀ ni?
Ta ló rí? Wọ́n kọ́ ló rí ni. Ẹ̀ṣọ́ òrí gbà yẹn ni.
Olórí burúkú lọ́mọ ẹlẹ́yìn. Àlàyé ẹja kúrò bí sàkèrè.
Ọlọ́run ẹlẹ́dàá mi o. Àwọn èèyàn dẹ̀ wà ní báyẹn láṣọ tí mo fi gbogbo alẹ́ mọ́rù mọ́dájí tí mo fi fọ̀. Ṣé kókó wá sí ọ̀nù léyìí tó lè bá mi káṣọ yìí?
Ẹ káàbọ̀.
Mọ́mí Daniel, ẹ wà ń lé ṣe bẹ́ẹ̀ wà ń lé ńgbà tó ju ọ̀rọ̀. Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín tó le tó yìí? Kí ló dé? Kí ni mo ṣe fún yín tó le tó yìí tẹ̀ ń wúrú wá báyìí sí mi?
Kí ni mo ṣe fún yín?
Nǹkan tí n bá ṣe, ẹ dáríjì mi nà. Ẹ wà á lé ńgbà tójò bẹ̀rẹ̀ sí rọ̀. Ẹ dẹ̀ lè bá mi káṣọ ìwọlé. Káàtì ẹ̀ wá sọ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín òun ló wá le tó yẹn o, tẹ́ lè dáríjì mi. Ṣé bí ẹ̀ẹ́dẹ̀ wo ṣe Ọlọ́run ṣe lára mi, ẹ ṣiṣẹ́ ládá látara ọ̀rọ̀ mi, kẹ́ bá mi ká aṣọ, ẹ tún wá lè bá mi ká nìyẹn. Ẹ dẹ̀ pé Daniel, ọmọ bámọ́ mi yín ká aṣọ tí wọ́n sá síta, ẹ wá fi sílẹ̀, ẹ wá jẹ́ kójò pa báyìí aṣọ aláṣọ.
Lóòótọ́ mo wà nílé nígbà tó jò fẹ́ rọ̀, ká má parọ́, ṣùgbọ́n ọ̀rẹ́ yín ṣòro ó ṣe. Nísìnyí a máa bá yín káṣọ tán, ẹ máa ní wọ́n fi ọwọ́ epo máa ṣọ. Torí ẹ̀ mo ṣe ní kọ́ mo fi sílẹ̀ pé tẹ bá dé o, ẹ máa wá yanjú ẹ̀ fúnra yín.
Ẹ̀yin náà gbọ́rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, kọ́mọdé kì í yanjú ẹ̀ fúnra mi. Ìfẹ́ gbọ́rọ̀ ìyá Bùnmi. Ẹ̀yin náà wà nílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ jọ o, mi ò fẹ́ wàhálà yín o, torí ẹ mọ̀rọ̀ sọ, ẹ mọ̀rọ̀ sọ o. Torí ìgbà yẹn lẹ máa sọ pé Ọlọ́run yóò lúgọ wo èmi. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jọ o, ìyá Ọlọ́run lúgọ. Ẹ wo ìyá Daniel. Ẹ jọ, mo ń jáde. Ọmọ yín wà nílé, kẹ́ bá mi tọ́jú ẹ.
Ẹ má pẹ́ o.
Ok.
Mọ́mì, ẹ ní bínú ni.
Wọn kò dáa bẹ́ẹ̀ ṣá o. Mọ́mí Daniel kò dáa o.
Mọ́mì, ẹ̀yin náà ti dé.
Tá bá jẹ̀kọ́ a máa ń dárí jewé ni o.
Mọ́mì, ẹ ṣáà ti dé. Ẹ ti dé.
Tẹ̀dẹ̀ mọ́ páṣọ aláṣọ ni. Ọlọ́run lúgọ, ó ń wò yín, ó ń woṣẹ́ ọwọ́ yín o, ó ń woṣẹ́ ọwọ́ yín, ṣe gbọ́.
Ẹ sísá.
Ṣé tí wọn?
Ah, mi ò rí wọn o. Mo wá wọn sọ́tún, mo wá wọn sósì, gbogbo bí wóró wóró sí wóró, gbogbo bẹ́ẹ̀ ni mo wọ̀, mi ò rí wọn o.
Bọ̀ ẹ ṣàjọ máa ń wà ní ẹ mọ ibi tó máa ń jẹ̀ sí náà.
Mi mo tó máa ń jẹ́ sí bọ̀, gbogbo wóró sí wóró ni mo ti wá wọn dé, mi ò rí wọn bẹ́ẹ̀, mi ò lè mọ́fò fún yín náà. Ó ti yé yín bó ṣe wà yẹn, ó lè ti lọ gbádùn àbí kó ti lọ láfíà níbì kan, kó tó máa ṣẹlẹ̀ nìyẹn, bọ̀ mo wá wọn pa, mi ò rí wọn o. Ọlọ́run.
Kò sí problem. Àṣàkẹ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n, mo wà pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ fẹ̀rọ̀ yìí ṣe bínú. Ẹ dúró, ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ṣó ṣe fi yangàn lójú yín? Ṣó ṣe fi lọ́mọ lọ́wọ́? Gbogbo community ló complain about you, everybody are complaining. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣiṣẹ́ tó dání lójú yín, kẹ́ máa bẹ́ sètò, kẹ́ máa bẹ́ sètò, kọ́ máa insult yín everywhere, kọ́ máa treat yín bí ẹran. Ṣiṣẹ́ tó dání ṣó ṣe fi lọ́mọ lọ́wọ́? Nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn, ẹ ronú sí o. Ṣiṣẹ́ tó dání.
Community, àwọn community fẹjọ́ àwa sùn. Ẹjọ́ tó lọ ṣé ayé àwọn community fẹ́ bàjẹ́ ni? Ah no, ṣé nǹkan fẹ́ ṣe àwọn community ni? Àwọn tó yẹ pé à ń gbádùn ni, à ń tin gaza, à ń ṣe bó ṣe ń wà, bó dẹ̀ ṣe wà yẹn, gbogbo community ta wà yìí, àwa la ṣì máa rà á. Gbogbo ilé tó wà níbi a ṣì máa rà á, a ṣì máa kọ́lé síbi, a ṣì máa rà á, a ṣì máa rà gbogbo nǹkan tó wà níbi ìpa. Àwa ọlọ́pàá àwa ṣe yàmàyàmà, àwa ṣe bí ọmọ jàgídíjàgan níbi táwa àbàdé yìí. Àwa tó yẹ pé à ń ṣe bó ṣe wù wá ni, àwa innocent soul. Ah, kí ló dé ṣe báyìí? Nàìjíríà kẹ́ máa tẹ̀lẹ́nu ni, àbáyà àbólórí burúkú làwọn ní community ni.
Ó ti yé mi. Àṣàkẹ́, má bínú. Tí ẹ̀gbọ́n mi bá ti dé, sọ fún wọn pé mo ti wà ní kànjọ kan bá mi.
Kò sí wàhálà, máa
Tí tẹ́tí kò tẹ́tí gbọ́, ṣèbí iṣẹ́ ìtẹ́yìn lọ́rùn.
Máa jíṣẹ́, máa
Kọ́ máa fọ́gò lórí yín kiri, kọ́ máa disgrace yín, kọ́ máa kó yín bí ẹran.
Máa jíṣẹ́.
Babi Allah, baban gura babi Allah, jokoli dada babi Allah, laka uka zuwa babi Allah, egon mi babi Allah, talla ko kudi abinci babi Allah, talla alwarika babi Allah, egon dada babi Allah, laka walbarika babi Allah, babi Allah, talla shanu mi babi Allah, kawo kudi babi Allah, ko kudi babi Allah, egon moto dadi Allah, babi Allah, babi Allah, egon mo babi Allah, babi Allah, babi Allah, baban baba babi Allah, babi Allah, lakawal barika babi Allah alaji babi Allah,
Ẹ ṣé o. Ẹ ṣeun o. Báyìí sí.
babi Allah, kawal kudi ko kudi abinci babi Allah.
Màmá, pẹ̀lú nǹkan tí mò ń fún yín, kò yẹ kí n ṣe máa bá yín bí báyìí.
Ń ṣe mí náà, ẹnu kò gbọ́ mo jẹ́rìí.
Àwọn ọmọ yín ńkọ́?
Má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ìṣe nìkan àfọlọ́hún òun kò lẹ́ni máa pè é. Kò lè yan.
Ibo lẹ ń gbé gangan?
Ilé mi nọ́ọ̀sẹ̀, ó nọ́ọ̀sẹ̀ síbí díẹ̀.
Màmá, ṣe lè yọ̀ǹda fún mi kí n máa ṣètò jíjẹ mímu yín ṣá? Mi ì fẹ́ kẹ́ máa dúró síbí báyìí mọ́.
Wà á má tọ́jú mi.
Ẹ má máa dúró síbí, mi ì fẹ́ bẹ́ẹ̀.
Inú mi á dùn.
No, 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 no.
Inú mi á dùn. Èmi náà kò bẹ lọ́hùn ìyá.
Ó tutù, tutù.
Kò bẹ lọ́hùn ìyá, mo mọ ohun mo fẹ́. Oore kò sí.
Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Àmín.
Tí bá ń ṣètò jíjẹ mímu tán, ìgbésẹ̀ tó bá tún yẹ kí n gbé láti fi make sure pé wà alright, màá gbé tẹ́ bá yọ̀ǹda fún mi.
Inú mi á dùn. Kí mo wá kiri.
Ẹ jẹ́ nǹkan kó wá lọ́mọlé yín náà.
Lẹ́nu.
Báyìí báyìí báyìí, ẹnì ṣe wà lọ́wọ́ yín.
Ó dáa. Jẹ́ ń dágbé. Ẹ wo bí ẹyẹ èèyàn mi, mo ń padà bọ̀.
To
Níbo àjọmọ́ lọ ní ọ̀bá
Wọ́n ò tiẹ̀ wá bímọ, wọ́n padà wá bímọ, wọ́n padà wá
da Allah Alhaji akwai ya gwada.
Àjọ wà ní ẹkọ wa dání,
bímọ, ẹ ṣáà.
Allah akwai ya gwada.
ẹ dákun bàbá ọkọ mi, ẹ ṣàánú mi.
Ya gwada fada fada owa.
Ẹ rà.
Ni ma ina yin aiki ko kura kura ne akwai aiki.
Mo lè mọ bá ifọ̀ sọ, ìfọwọ́ kan fọ́ sọ. Dákun tẹ̀lé wọn lójú kòkòrò.
Babi Allah.
Torí Ọlọ́run kó má gbajúmọ̀ sí olólùfẹ́.
Ko kudi abinci babi Allah.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o.
Allah. Ka tayi mana. Ko ka tayi.
Àlàyé wo lè fún ẹ ló fojú ayé ń bí kò.
Kò ségo lápò àwọn sọmọrí náà.
Sípò máa ní sùúrù, máa ní sùúrù.
Kò sọ́ta lápò àwọn sọmọrí.
Alámàwà òkè kí ló sì yẹ.
Olórí burúkú nìyẹn ẹ̀ ni. Kò fẹ́ jà fún ẹni.
Ayi.
Kí ló ń try láti bá mi sọ?
Wà ní sùúrù, kí ló ṣe yẹn náà?
Ẹ lọ́wọ́ mi sọ́mọ fọ́ lójú ni, ṣé olórí burúkú ni ẹ ni?
Wà kí ló ṣe sùúrù náà?
Wá iṣẹ́ tí ìyá ẹ̀ gbé fún wa, ṣé àríṣẹ́ ẹ̀ ṣe ni?
Kí ló ṣe náà? Fúnfún náà kí ló ṣe ẹ̀?
Iṣẹ́ àbá ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà.
Kò ní jà fún ẹ.
Kò ní sùúrù sá.
Kò ní jà fún ẹ.
Wà á rẹ̀ jẹ́mi ló ń jẹ́ kó sí. Jẹ́mi ló ń jẹ́ kó sí. Jẹ́mi ló ń jẹ́ kó sí.
Torí bọ̀ lọ́wọ́ wa ni. Aláì kò rí bẹ́ẹ̀ yẹn. Kò rí báwo àyàrá sí ẹni. Ẹ ṣe bọ̀ ẹ̀yìn ara mi ti já. Bá a ṣe ń bọ̀ yẹn, ó kí àwọn kọ̀mílẹ̀ fẹ́ rí ẹ. Aláì à. Yes, bẹ́ẹ̀ bá dé bẹ̀, wàá mọ̀ tó ṣẹlẹ̀.
Àgàdé wà.
Ẹni sùúrù sẹ́, ẹni sùúrù sẹ́, ẹni sùúrù. Aláì aṣọ ọmọ àdúgbò ni wà.
Máa fún ẹgbàá jù Àgàdé mú.
Aláì Aláì báwo rí tó bá dé bẹ̀ wàá mọ̀ tó ṣẹlẹ̀.
Báwo rí? Ẹ mú
Ẹni àdúgbò láàmú.
Ẹ rọra mọ̀, ẹ wọlé, ẹ rọra, ẹ rọra,
Àrẹ, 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 ilé ìmọ̀ tóbi.
ẹ rọra.
Kúnmi, má wí mi pé mi ò gbàdúrà ilé yìí mú.
Ẹ màmá mi ò gbalé yìí, ìkànnù létí Ọlọ́run bá yọ̀ǹda fún mi ni. Mo kàn dẹ̀ tí pa látijọ́ yìí mi ò lò, òun ni mo ṣe ní kẹ́yìn máa bọ̀ wá bí báyìí.
Màmá gbé bí.
Ẹ màmá gbé bí. Kò wá ń ṣẹ̀yìn nìkan.
Mo ṣe
Mo ní nìyẹn, òun ló máa wà bí pẹ̀lú yín.
èyí ṣàbúrò rẹ̀.
No.
Báyìí sí gbèrè orí rẹ̀ àkànkè.
Mo gbà á pé kó máa tọ́jú yín bí báyìí. Ń tẹ́ máa jẹ, tẹ́ máa mu, gbogbo ẹ̀ pátápátá, máa máa sanwó iṣẹ́ yẹn fún òun.
Lémi náà, kúnmi, bí bá ní ìṣàdúrà, nǹkan múrẹ́ lè bọ̀ lẹ́nu mi. Ṣùgbọ́n ó ní búribúri kò bá wọn jíjó ìyá. Ọ̀rọ̀ rẹ kò ní sọ́lọ̀, ojú kò ní tiẹ̀. Bó bá ń lọ, wò, wà máa dé bí o bá ń lọ láyọ̀.
Àmín, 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 àmín.
Inú ilé yìí, ilé jẹ́ ọ̀rọ̀ jọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ kí n mú yín lọ sí àwọn rooms ẹ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí.
Ó dẹ̀ ní ṣe oníṣe kan tẹ̀lé. Àyè lémi náà.
Ẹ rọra.
Lémi náà.
Bí à ńlá bá gbé ní ṣọlẹ̀ kékeré, a máa gorí ẹni. Ẹ̀gbin ta lẹ́ni, oyin ní lára, oyin ní lára. Kò ṣe é kan, òṣì agbéni, agbéni ṣọlẹ̀ ṣe ni bí èwe ṣàgbàdọ́mọdé. Orí gbèmí ṣọ́ mi ò máa má jẹ́ ń jẹ ya igbe. Abiyamọ, abiyamọ, abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìkúnlẹ̀. Abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ ee. Abiyamọ wá jèrè ọmọ. Ebi kì í pa gúnugún títí o kò jẹ́ àgbàdo.
Mama babi Allah. Ko kudi abinci babi Allah. Mama da kun babi Allah.
Ó ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ayé wa.
Mama, mama babi Allah.
Ẹ ṣeun, ẹ ṣe o.
Allah kawo albarka babi Allah.
Tóòsì wọ́n lábúlé ìtọ́ yóò pò ní ìta àtẹ̀sọ́ òpó mo ponú ni ó jẹ́ bí ₦50 kan lánàá ò tí ì fún mi.
Na gode mama. Allah kawo albarka. Babi Allah.
Ó lèmi àti ẹni kájọ pín.
Gbà gbà mú ó dẹ̀ pé nǹkan ń ṣe ọ.
Bámújọ.
Ya ina zuwa mana.
Màmá màmá.
Báyìí sí.
Màmá dáadáa.
Ìyá dáadáa màmá wa.
Ìyá dáadáa nìyá wa.
Ó kírun lọ́wọ́ ní kú wọlé dé. Ó ń sàlùwà
Ó ń ṣàlùwà
Ikú
lánìí gbẹ̀mí
lálẹ́ ikú gbẹ̀mí
wọlé rẹ̀.
Ẹgbẹ́ ní òṣì sọ̀hún jàre, ẹgbẹ́ ní òṣì sọ̀hún.
rẹ̀.
Màmá a ní ká kọrin fún yín ni.
Màmá yìí sì kú.
Ṣebí torí pé ẹ̀dá náà ni.
A fi kàrámọ̀ sí i ni.
Àfọ̀n àgbókò tó wọ̀, ẹ má forú ẹ̀ bú mi.
Ó dà, ó dà, ẹ tí kú báyìí.
Àṣẹ àṣẹ ẹ̀pẹ̀ fún wa.
Báyìí sí.
Ẹ kú báyìí màmá.
Àgbàlagbà mama.
Mo ṣàbáyín ra nǹkan bọ̀.
Ṣé ìyá yóò máa di gbogbo ìgbà?
Mama.
Màmá, ẹ ṣé o. Ẹ ṣé o.
Màmá wà.
Ṣé wọ́n ń gba gbogbo
Ẹ má gba bẹ́ẹ̀kì, ẹ má gba.
Mo jẹ́rìí.
Ẹ ṣáà máa gbàdúrà. Ọ̀nà ìṣí, ọ̀nà ìjẹ́ ìṣí, kó má tì mọ́ láyé.
Kò ní tì. Kò ní tì. Olórí bóúnjẹ kú jẹ lọ́wọ́ àbọ̀.
Kò easy o. Mo ní. Mo ní.
Grandma, mo mi bọ̀ o. Grandma.
Grandma wo ló ń wá kiri?
Ìmọ̀bínú àǹtí ìjàre, ìmọ̀bínú. Wọ́n wí kọ́ mi pé èèyàn ní àlejò. Wọ́n sọ fún mi pé ọmọ ọmọ rí awálé ìjàre, ìmọ̀bínú grandma sí kọ́.
Ọmọ grandma wo ló ń wá káàkiri? Wo bí, kò sí grandma kankan bí kan o. Èmi ni grandma.
Èsì yé èyé mi, èyé mi àǹtí, ìmọ̀bínú ìjọ grandma sí grandma.
Ń fara ẹ̀ balẹ̀. Wo, mo kàn rò ní wípé èmi pẹ̀lú ẹ̀ lájọ fẹ́ máa gbénu lé. So for how long ni mo fẹ́ fi farapamọ́ fún ẹ? So reason nìyẹn tí mo fi pè é kó lè rí mi. This is real me. Ṣó fẹ́ gbọ́? Grandma lọ́sàn-án, Àdùnní lálẹ́ ló dúró síwájú ẹ̀.
Ìjàre, ìmọ̀bínú, ọ̀rọ̀ yín sì yé mi náà. Báwo ni ó ṣeé ṣe kí grandma àti yín tí ń.
Jẹ́ kí nǹkan kan yé. Ọlọ́run nìkan tó wà lókè yìí òun ni kò fẹ́ràn o. Ṣùgbọ́n ṣọ́ra àwọn ọmọ Ádámọ̀ tá a rìn ńlẹ̀ á fòótọ́. Ara ìfòtítọ́ yẹn tèmi fi ń deceive wọn tí mò ń disguise ló jẹ́ kí n ráàánú tí mò ń jẹ lé ní ìgbà. Thank God, young lady bíi tèmi ni ẹ́, wo bí tó wà. Àwọn èmi náà. So baby, tó bá mọwọ́ wẹ̀, mo ní wàá bá Àdùnní jẹun. Tó bá ti ku èmi àti ẹ, Àdùnní ni mí. Ṣùgbọ́n ọjọ́ tí Kúnmi bá ti wà ń bẹ̀, màmá ni.
Ó ti yé mi bẹ́ẹ̀ ni. Ìyẹn mi sọ kò mí ni pé tí ọ̀gá bá ti wà ní ilé kí a pè é ní grandma. Àmọ́ tí ẹ bá sí ọ̀gá lúlé, jàre ṣé kí a pè é ní àǹtí Àdùnní ni àbí?
Wo fìyẹn lẹ̀ kó o lè mọ̀ wípé mo fẹ́ spoil ẹ̀. Lọ múra. Jẹ́ ká wọ town lálẹ́, ká paint town red.
Gbóróyé ni o.
Mo fẹ́ gbé ẹ jáde ká lọ ṣe fàájì.
Aṣọ náà ó bá gbà mú, ó bá gbà mú.
Gbàgbé aṣọ kúnlé, èmi á wọ aṣọ fún ẹ. Ìwọ kan lọ freshen up.
Kí ló ń jẹ́ yìí?
Lọ wẹ̀, lọ wẹ̀, máa fún ẹ láṣọ.
Ìyá á má sọkò mi.
Máa fún ẹ láṣọ. Ó ti yí ẹ bí mo sọ yẹn.
Àǹtí Àdùnní.
Bá ṣe máa ṣe live wa nìyẹn.
Grandma.
A dẹ̀ máa jẹ lọ Àdùnní.
Grandma.
Yeah.
Wo wàá gbájú mi.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ẹ̀gbọ́n mi, ṣáyé lẹ́rù bóyá ẹ̀ ń ṣe lójú ara yín báyìí. Ẹ imagine, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Ẹ anyways, ìyẹn ò tiẹ̀ kan èmi. Nǹkan tí mo wá sí láti sọ fún yín bíbá ojú pé àjọ ń lọ sẹ́kọ̀ọ́ ni, ẹ dẹ̀ máa lọ kọ́ iṣẹ́. Iṣẹ́ tí dájú wa dẹ̀ ṣe tán fi kú, òun lè máa ṣe. Mo ti bọ́gà yín sọ̀rọ̀, ẹ tẹ́ máa kọ́ṣẹ́ lọ́dẹ̀, mo ti pè é already. Ẹ dẹ̀ adẹ̀jọ́ ń lọ sẹ́kọ̀ọ́ ni, kò sọ̀rọ̀, no comment.
Àbúrò mi, èmi kápẹ́ńtà, èmi big boy, orílẹ̀ fò mi ni kápẹ́ńtà, irọ́ kò jọ o. Kápẹ́ńtà, èmi kápẹ́ńtà.
Kí ló ṣe kápẹ́ńtà tá ẹ lè ṣe kápẹ́ńtà? Anyways, mi níṣòro pẹ̀lú yín. Ṣé ẹ mọ̀ pé mi mo dúró fún yín ní community? Wọn ò fẹ́ rí yín mọ́. Wọn á kọ yín bí ẹran tẹ́ bá kọ̀ láti tẹ̀lé mi lọ sẹ́kọ̀ọ́. Mi ò ní problem, ẹ lè dúró. Tẹ́ bá lẹ́ẹ̀kọ́ ṣe, mi ò níṣòro pẹ̀lú yín.
Mi ò ní mi ò kọ́ṣẹ́, kò ṣe bí kápẹ́ńtà. Tí bá ti máa kọ́ṣẹ́ bí national union road, àwọn road yẹn máa ń gbowó yẹn kò yẹ ó àìrọ̀ kápẹ́ńtà kẹ̀ irọ́ o, àbúrò mi kò jọ o.
Ẹ jọ, kí ló ṣe kápẹ́ńtà?
Mi ì lè ṣe sẹ́.
Wọ́n ṣe, wọ́n fi ń kọ́lé, wọ́n fi ń ralẹ̀, wọ́n fi ń tọ́mọ, wọ́n fi ń ra mọ́tò. So kí ló ṣe kápẹ́ńtà tẹ́ lè ṣe kápẹ́ńtà? Ẹ lè ṣe national union. Iṣẹ́ tẹ́ máa ṣe nìyẹn. Iṣẹ́ tí bàbá wa ṣe kó tó kú, òun lẹ máa ṣe, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí.
Kódà mo ti gbọ́ ẹ.
Ẹ wà aláyé má tiẹ̀ rí lò oyè ẹ tọ́ba ní ká máa lọ sí kòkò sí wèrè ohun àjọ wà náà ni àjọ ń lọ náà ni.
Àjọ wà ní àlefira wa lẹ̀ ọ̀ṣà mọ̀, àjọ máa kọ́ṣẹ́ mi kan náà ni o.
5 and 6 tiẹ̀ ní wa ìgbín àti karahun ni àlefira wa lẹ̀.
Ẹ wo ẹsẹ̀ máa gbọ́nà, ẹ máa gbọ́nà, ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ ení yìí kétéjì sọ́fìn, ọlá kétéjì sọ́fìn, ẹjọ́ torí Ọlọ́run. Ṣé kété nìkan ló wà lọ́fìn ni? Ṣé àwa nìkan la wà nínú ìlú yìí ni? Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run, bí mo ṣe wà èmi ti sọ̀rọ̀ sókè o. Ẹ wo èmi kò fẹ́ kọ́ṣẹ́.
O fẹ́ kọ́ṣẹ́?
Màá mú fẹ́ kọ́ṣẹ́ o.
Kò sí problem.
Simple Àṣàkẹ́, ẹjọ́ ọmọ ìyá mi ni kò lè bá mi sọ̀rọ̀ tí kò yẹ é sìn, mo lọ kọ́ṣẹ́.
Ẹ wá àwọn oníkíwọ̀n máa lọ sẹ́ ẹ̀ alẹ́ kóyin àjọ ń lọ ni táwa bá wa dọ̀hún iṣẹ́ tiwa ọ̀tọ̀ ni o, tí wọ́n bá ń kọ́ káfíńtà tiẹ̀, àwa bá kọ́ national, àbí ká lọ máa gbowó lórí ilẹ̀.
Àlejò lọ ògbà tí mo mọ̀ ẹ́ láyé mi ṣe ń jì o, òótọ́ ni o.
Kò tiẹ̀ sí problem, ẹ̀yin fẹ́ kọ́ṣẹ́, ẹ̀yin náà fẹ́ kọ́ṣẹ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, kò sí problem. Èmi á mọ̀ wọ́n lọ síbi tó máa ti kọ́ṣẹ́, ẹ̀yin náà fẹ́ kọ́ṣẹ́, fẹ́ kọ́ national union, máa mú yín lọ́dọ̀ MC Olúọmọ, kò sí problem. Ṣé ẹ gbọ́?
Ẹ̀yin tẹ́ MC
Ẹ kúṣẹ́, ẹ má wọrí.
Ẹ ṣáà lọ, ẹ
Ẹ wo kọjá sáyé ẹni ẹlẹ́ni.
Wà bàbá ò lè dá o.
Ẹ wo àwọn ọmọ kan ló ṣẹlẹ̀ ní pé Ifá ti ń rò mí sórí fọganáísà, òun gangan ni àkọsẹ̀jayé mi, ó ti yẹ mọ́ padà sí ìlú.
Àṣàkẹ́, ọkùnrin ọmọ ìyá ti fọganáísà. Ẹ kò sí wèrè, táwa bá lọ sí Èkó, táwa bá ti jẹ dẹ́bìtì àti ra mọ́tò, wàlá báwa fẹ́ táyà tiwa nìyẹn.
Lọ sí Èkó, àní mò ń lọ sí ìlú.
Ìlú àwọn fútu àdúgbò ti fàdúgbò lẹ́nu yẹn o. Wà á Àṣàkẹ́, máa ṣe é lẹ́ka lábẹ́ wà sẹ́. Dáadáa.
Mo ṣe dáadáa.
Ṣebí you dey talk my case.
Ṣebí mo ṣe dáadáa.
Ó ṣe dáadáa bàjẹ́. Ó ṣe dáadáa gan.
Ó ṣe dáadáa gan. Arúgbó tó ń tú ẹ́ àbí máa wulẹ̀ dé.
Ẹ jáde sá.
Sílẹ̀ ṣùgbọ́n fẹ́ kó wọ́n gbatẹ́gùn ni, jẹ́ káwọn ìbejì gbatẹ́gùn, jẹ́ kó gbatẹ́gùn náà. Wọ́n ń dì sí ìbèmí. Ọpẹ́lọpẹ́ mo ní tó jẹ́ kí n mọ̀ kó kì í ṣàrúgbó. Èmi dẹ̀ mú bọ̀, mo mú ẹ sínú ilé, mo tọ́jú ẹ. Tèmi nígbàgbọ́ pé arúgbó kan ni mò ń ṣiṣẹ́ Ọlọ́run lára ẹ̀. Tó kì í ṣàrúgbó.
Ìwé èèyàn rẹ ni.
Èèyàn.
Bísà, ẹ̀wọ̀n iṣẹ́ ìṣúná ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ fèṣù sílẹ̀ náà. Ẹ fèṣù sílẹ̀, yé máa disturb ẹ. Jẹ́jẹ́ lè ṣù jókòó. Ṣé wọ́n lè gbé ṣù gbé ni? O fẹ́ ṣù? Àwa dẹ̀ rẹ̀ ṣù yẹn. Sórí èyí tó ṣe yìí, wàá kábàámọ̀ ẹ o.
Mo tẹ̀ sí kábàámọ̀ rẹ̀ ni mo ti regret.
Wàá kábàámọ̀ ẹ gbà bí mo ṣe sọ fún ẹ yẹn. O dì sí ìbè mi. Mo fẹ́ sùn ilé báyìí, mo fẹ́ sùn nínú mansion yìí. Tí kì í pé mo tọ́jú arúgbó kan bí kan.
Mo ní. Ó dẹ̀ ṣe báyìí tèmi rò pé èèyàn ni ẹ́. Tí mo fi inú wọ̀ ẹ́ tí mo jẹ́ kó mọ bí mo ṣe tó. Ó dalẹ̀, ọ̀dàlẹ̀ ni ẹ́ mo ní. Mo ní ó dẹ̀ gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó ní wọ́n fẹ́ fi ọ̀rẹ́ ẹ̀ jọba òun bínú. Ṣé o gbàgbé pé tí ọ̀rẹ́ ò bá jọba, ìwọ́gun ò ní dọ̀rẹ́ ọba? Nísìnyí tó ti ṣòfófó, táṣìírí ti tú jọ. Àgbàlagbà wo ni ìwọ gangan fẹ́ máa tọ́jú tó fẹ́ máa gba sálárì?
Wọ́n ní bínú ni o, ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi tó fi kọ́ mi nílùú ríà. Àìparọ́, ẹ̀rí ọkàn ló mí jẹ́ mi. Ní bínú ni o, àìparọ́ lulẹ̀ ṣá, àìparọ́. Ìlú àgbàdàn.
Bàbá, ṣe rántí ìyá àgbàlagbà kan tí mo sọ pé mo fẹ́ fi mọ́tò gbàǹjọ sí, tí mò ń ràn lọ́wọ́ gẹ́gẹ́ bí n tẹ́ ti sọ fún mi pé kí n máa ran àwọn àgbàlagbà lọ́wọ́?
Ifá ló sọ.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin yìí ò kì í ṣàgbàlagbà rárá ni. Ó parọ́ pàgbàlagbà lòun ni. Bẹ́ẹ̀ ni, èní gangan ni mo mọ̀ pé ọmọ kékeré ni. Ó dẹ̀ ń tàn mí láti ọjọ́ yìí pé àgbàlagbà lòun. Nǹkan tí mo wá lè yọ kúrò ní ọ̀rọ̀ yìí ni wípé látọjọ́ tí mo ti ń ràn lọ́wọ́, nǹkan mi ń lé sí ni o, kò wálẹ̀ rárá. Gbogbo ibi tí mo rò pé màá ti kọsẹ̀ gẹ́rẹ́gẹ́ ni mò ń lọ.
Kúnmi, ojú ọ̀nà ló wà. Ojú ọ̀nà ló wà. Ṣé o rí pé ọmọdé ni kì í ṣàgbàlagbà? Fèyún lẹ̀ o, fèyún lẹ̀. Torí ọ̀rọ̀ ọmọ tó ń sọ yìí, orin táwọn onílẹ̀ ń kọ sí mi létí, ibi ire ni. Ibi ire ni.
Ó yẹ lẹ́nu, mò ń sá lọ, àbí? Kí ló ń bẹ̀ lẹ́rù? Ẹ̀rù ń bà ẹ́. Sórí mi tí mo kọ́ ọlọ́pàá wá ni? Àbó orí ìbọn lọ́wọ́ mi. Níṣonú ilé ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Níṣonú ilé ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Mo ní, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Ó ṣe gidigidi gan ni. Bó ṣe yọ mí kúrò nínú òkùnkùn tó tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ fún mi, ò ní fìgbà kankan wà ní òkùnkùn láyé ẹ.
Àmì o.
Lágbára Ọlọ́run. Thank you very much. As you can see, kò sí arúgbó tó fẹ́ máa tọ́jú mọ́. So, máa jẹ́ kó máa lọ. Ṣé mi ò jẹ́ lówó?
Ah, ọ̀gá mi pínrín, ń jẹ́ mi lówó kọ̀ọ̀kan. Èèyàn dáadáa ní.
Ọmọ dáadáa ni ẹ.
Ọ̀gá mi ilé pọ̀, ilé pọ̀. Ó ṣe ọ̀gá mi.
Then, anytime tó bá need anything, pè mí. I'm fine.
Dáadáa kò yín. Ó ṣe ọ̀gá mi.
I wish you all the best.
Ah, grandma, má bínú àǹtí, ó dàbọ̀, ìbá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá. Ó ṣeun.
Kí ló tó ń wo bí ẹni tó fẹ́ pa?
Rárá sir.
Kí ló tó wá ń wo bẹ́ẹ̀ yẹn? Actor. Actor ayé. Ah ah! Ẹ̀rọ arúgbó. Jọ sọ fún mi, kí ni nǹkan tó sún ẹ dédìí nǹkan tó ń ṣe ìwà rádaràda tó ń yẹn?
Sọ̀rọ̀ àìdárúgbò ọ̀sán gangan. Kí ló sún ẹ débẹ̀? Mo fẹ́ mọ̀.
Ẹ ṣé sá, ṣe rí kó ń ṣe pé bóyá pé mo jẹ́ ọmọ burúkú, ṣùgbọ́n màámi ló fà á tí mo fi ń hùwà bẹ́ẹ̀.
Má bọ́mọ mi dá, má bọ́mọ mi dá o, má bọ́mọ mi dára.
Ẹ kúlé màmí. Ẹ kúlé.
Lúgọ, lúgọ, lúgọ látàárọ̀.
Ẹ ò màmí, ọjà ò dá rárá ni. Bí mo ṣe rìn tó gan, ìgò méjì ni mo tà.
Ha, Ọlọ́run lúgọ, Ọlọ́run lúgọ, ìwọ ọmọ yìí máa bẹ̀rù Ọlọ́run o. Gbogbo nǹkan tó bá ń ṣe láyé yìí kó má fi ṣírò Ọlọ́run sí o. Látàárọ̀ kùtùkùtù tó ti lọ wá nígò méjì péré ló tà nínú ìgò 10.
Ẹ wo ọjà ò dá ní itọ́ tí ẹ̀ ń gbọ̀n mi, jẹ́ kí n sáré tọ̀. Mo ń bọ̀ padà.
Ọjà ò yá. Nígbà tó ti bẹ̀rẹ̀ SARS.
Bàbá, ẹ ká fún wa.
Aliu liu, Aliu liu liu.
Ẹ rà mà.
Ilé ọkọ mi báwo ni?
Àlàáfíà ni mà. Ẹ mà.
Ó jàre.
Mo fẹ́ ra kerosene ni mà.
Bọ́bẹ̀ kò gbé e. Ẹ lọ gbá bọ́ọ̀lù lẹ́nu ni.
Mọ̀mí ó rẹra díẹ̀ ni.
Èyà ẹ Ọlọ́run á kò fi ṣẹ́yìn gbogbo wa. Ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ.
Àmì mà.
Mọ́mì yín kọ́.
Ọ wá mà.
Ó tiẹ̀ ti pẹ́ díẹ̀ tí mo ti rí wọn.
Àwọn náà ní kí n máa kí yín mà.
Wò ó bá mi kí wọn àkúrà àjọ dámọ́. Ọlọ́run ló ní. Kí ni?
Mọ́mí, omi ló wà nínú àwọn kẹ́ẹ̀gì yìí.
Omi bíi báwo? Ní nǹkan tí kejì ẹ ṣe gbèdé láti kiri ń sìn. Jẹun.
Ẹ wo, mi lè parọ́ fún yín. Ẹ gbóòórùn ẹ dáadáa.
Lúgọ! Lúgọ! Omi ló wà nínú kerosene.
Omi? Rárá, kò lè jó mi.
Òun náà ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó jẹ́ ká mọ iye tó jómi àti iye tó jẹ́ kerosene níbẹ̀.
Àbí má. Ṣé téèyàn bá rìn jù, ṣé òórùn lè jẹ́ kó mi kí kerosene domi ni?
Lúgọ, má ṣe wèrè léni o. Ṣé o mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ àjọmọ́ra wa? Enídẹ̀kọ̀ ló ti ń ṣe. Mo fi ẹlẹ́dàá ẹ̀ mo fi bẹ̀ ẹ́. Mo fẹ́ ẹlẹ́dàá àwọn ìbejì tí ó sì mọ́ mo fi bẹ̀ ẹ́ Ọlọ́run lúgọ. Ṣé o mọ̀ pé ó ti máa ń ṣe tipẹ́? Ṣùgbọ́n mi ò mọ̀ pé o ti graduate sí irú style báyìí. Ó yá, mélòó ni ó jẹ́ kìíní bẹ̀?
Méjì, méjì.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó jẹ́ a máa fi rún ká fi mọ méjì lómi ń bẹ́ àbí ìyẹn sì ṣe fèrè mọ́.
Rárá, méjì. Méjì ní kerosene, méjì ní kerosene.
Lúgọ! Nínú ìgò 10. Ó dẹ̀ ló ta méjì. Méjì ní kerosene. Ibo ni mẹ́fà tó kù wà?
I see. Ó tiẹ̀ ti pẹ́ tó ti ń wà pálapàla.
Ṣẹ̀rí, màmí náà ló tún ṣì fà. Ẹ má bínú torí Ọlọ́run, mi ì mọ̀ bóyá ẹ lè help mi, mo sanwó mọ́ mi nù, mọ́ mi dẹ̀ burú gan. Mo fún ní bóyá ẹ lè ṣàánú mi sá.
Báwo lẹ ṣe? Lẹ́yìn tẹ́ dàgbà tó báyìí gọlọtọ̀ gọlọtọ̀ báyìí, ẹ sọ owó nù.
Mi ì mọ̀ bó ṣe ṣẹlẹ̀, ó jábọ́ ni.
Ó jábọ́. Ok, èló lẹ tẹ̀sán náà? Èló lówó tẹ̀sán náà?
350 sá.
₦350.
Bẹ́ẹ̀ni, mọ́ mi burú gan lọ.
Ok, kò sí wàhálà. Ọmọ èmi náà ṣáà lè kó gbogbo life savings mi fún yín. Ẹ̀yin náà di ₦500 mú.
Ẹ ṣé gan, ẹ ṣé sá, ẹ ní dààmú lágbára Ọlọ́run.
Ṣé ẹ má worry.
Ẹ ṣé sá.
Ẹ má yẹ kó pẹ́ jù. Irọ́ o. Ṣé kò sí? Ẹ wọ̀ yẹn, má wọrí tí yẹn má wọrí. Hello. Ace. One. Irọ́ irọ́ irọ́. Ah. Má disguise ara. Má disguise. Owó ẹran síwájú báyìí.
Ẹ wo bí òǹkú gbogbo eléyìí tẹ́wọ̀ wọ́n fún mi bí ni.
Ẹ ní o gbọ́. Wọ́n fún ẹ lélẹ̀. Ta ló fẹ́ fún yàn lóúnjẹ báyìí? Ló wọ ẹran síwájú bí elébi bí èmi nà báyìí. Owó tèmi ló fi wá kẹran síwájú. Èmi gan ẹ̀bà méjì ni mo fẹ́ jẹ pẹ̀lú ẹran méjì. Ìwọ owó ẹran síwájú báyìí.
Kú bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Á ti mọ̀ wọn. Ṣe rí tẹ́ bá bá wọn bus stop lẹ́nìí, tí wọ́n bá sọ pé báwọn lọ Lẹ́kí, wọ́n á sọ pé báwọn lọ sí Ìbàdàn.
Irọ́ ni o.
Make up ojú wọn ìyẹn ló wá worst jù. Ẹ wò, fake life náà máa ń gbé kiri. Bó kò síbi tí wọ́n ti lè tọrọ owó. Nínú bus stop wọ́n á tọrọ owó, nínú mọ́tò wọ́n á tọrọ owó. Kò síbi tẹ̀, kò sígbà tẹ́ máa pàdé wọn tẹ̀ ní yọ ₦5.
Ẹ tiẹ̀ wá dúró, ẹ dúró. Tẹ bá rí bí mo gẹ́ ẹ̀ ṣe ń pìtẹ́ fún mi. Wípé òun sanwó nù, mọ́mí òun kan kìíní kan kìíní kan tí mo fi fún ₦500 hàn mi. Ah!
Màámi, ẹnu ẹkún yìí náà lẹ ṣì wà.
Ṣé ọ̀rọ̀ mi ò tẹ̀kún kó jẹkún lọ ni? Àbí irú orí wo lèmi gbé wáyé? Irú orí wo ni mo gbé wáyé? Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Mi ò lórí ọkọ, mi ò tún lórí ọmọ. Ẹ́ máa ṣe o. Ẹ lógo tí ẹ dúró náà. Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ. Jọ, kí ni mo ṣe fún ẹ? Irú ẹ̀ṣẹ̀ wo gangan gangan ni mo ṣẹ̀ ẹ́ tó rò pé kò yẹ kó dáríjì mi tó ṣe ń ṣe mí báyìí, tó ṣe fẹ́ báyé mi jẹ́? Ó mọ̀ pé mi léèyàn kankan tó fún mi lówó. Ọgbọ́n tí mo ti rọra dá ta fi pàwọ́dà. Ó dẹ̀ wo bí ṣùṣùṣù ó jẹ gbá irun. Ó nìyẹn ń sìn wọ́n ti lé wa dànù ní gbọ́múlé káńtà. Nígbà tó jẹ́ pé ìtàn ya wa tẹ́lẹ̀, àárín sán. Ó wá ní pé kí n má sunkún. Àtijẹ àti mu olódogun ló dọ̀tẹ̀ yìí. Ó ní kí n má sunkún. Kí la fẹ́ jẹ lọ́sàn-án ìbáyìí? Àti mọ̀ bóyá talẹ́ bá wọ́n wá ní kí n má sunkún. Ìyá fi mi sílẹ̀. Mo ti mọ̀, mo ti gbà ní kádàrá tèmi.
Màámi, ẹ gbà.
Owó 400. Bó ló ti rí 400?
Mo máa ń tọ́jú ẹ̀ owó kéékèèké sínú kóló mi, èmi náà lájẹṣẹ́kù.
Ẹ máa ṣe o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. Ó ń ṣe mí, òun gbà mí. Ọkùnrin bá ṣe máa dúpẹ́ lọ́wọ́ ẹ tó ń ṣe mí tó ń gbà mí. Ẹ ṣé wo o. Ó ń bọ̀.
Bàtà ọmọdé wà ó, wọlé fẹ́ bá wa rà ń bẹ̀.
Alájẹ́ àtà. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin kan ni mo gbọ́ pé ó máa ń jẹ sádùúgbò yìí, ó dúdú, ó kúrú bíi tèmi báyìí, ó rí rùmùrùmù, ó tiẹ̀ fẹ́ jọ mí gan.
Irọ́ o, èmi ò rí èèyàn kan ládùúgbò yìí rárá o, mi ò tiẹ̀.
Kò ń ṣe pé ó ń ṣiṣẹ́ o, wọ́n kàn ní wọ́n máa ń rí i tó máa ń lọ kábọ̀ ládùúgbò yìí.
Ah, mo ò rí màmá.
Ah!
Mo wá fẹ́ wá sí báyìí.
Ọlọ́run á fún yín rí lágbára Ọlọ́run.
Àmì ìyá mi, ẹ ṣé, ẹ̀yin náà ẹ ní sọmọ nù.
Ọlọ́run á fún yín rí. Ẹ ní fojú sunkún ọmọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á bá yín wà.
Uncle, ẹ wò, ẹ má bínú torí Ọlọ́run.
Yes.
Ẹ wò, gbogbo nǹkan tó mí àti tí omi inú nǹkan yín, ayé ò ní fọwọ́ bàjẹ́ kan. Ṣé mo ìwà yìí, daddy mi ti kú, mummy mi ti kú. Àti jẹ àti mu ò nira, ẹ dẹ̀ fún mi lówó kí n fi jẹun. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run lúgọ. Ẹ gbọ́dọ̀ yọwọ́ yẹn lápò. Ìyá ẹ wo ló kú tó ń tọrọ owó? Èmi tó ní mo kúrè o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Èmi ìyá ẹ̀ tó ń purọ́ fún yín kó kúrè.
Àmì Jésù, àmì Jésù.
Èmi kì yóò kú ikú kíkú kan bí ò ṣe yíyẹ. Ìyá ẹ̀ wo ló kú tó ń tọrọ owó?
Mo kàn jókòó, mo kàn rò ní pé kò possible kí òbí nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ kán sọ lórúkọ burúkú tí màámi ń pè mí yẹn. Olúgọ ni màámi sọ mí. Gbogbo ará àdúgbò á máa pa Olúgọ, wọ́n máa pọ̀ wọ́n náà ní ìyá Olúgọ.
Lúgọ. Kí ló ń jẹ́ lúgọ?
Ẹ̀yin náà béèrè bẹ́ẹ̀, kò yé mi náà. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀.
Tí bá sọ pé mo rí irú nǹkan tó ṣe yìí nílé ayé mi rí, màá nírọ́ ni. Ìyẹn náà wá jẹ́ kí wọ́n fún rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gbá àwọn èèyàn. Ò ń gbáyàn nìyẹn náà. Ò ń deceive àwọn èèyàn. Torí pé wọ́n náà fẹ́ sọ ìyá ẹ lẹ́nu. Look at you. Àṣé ò kì í ṣàdùnní. Lúgọ lorúkọ ẹ̀. Ṣó tí ẹ kàwé rárá?
Mo kàwé sá. Mo ní SSC sá.
Ó dẹ̀ ti pass ẹ̀.
Mo pass. Mo mọ̀wé.
Ah, jẹ́ kí n wo ibi tí mo ti lè ràn ẹ́ lọ́wọ́ náà. To start with, màá rán ẹ lọ sí university.
Ah.
Yeah.
Ẹ fẹ́ rán mi lọ school sá.
Láti bẹ̀rẹ̀, màá tún máa wo nǹkan míì tí màá ṣe fún ẹ.
Pẹ̀lú gbogbo ìwà burúkú tí mo wù sí yín sá.
Ọlọ́run ní gbogbo yẹn.
Ẹ ṣé gan sá. Ẹ ní dààmú lágbára Ọlọ́run.
Lúgọ.
Sá.
You see, lóòótọ́, nǹkan tó ṣe fún mi, ó bí mi nù. But you want me to tell you the truth? Nígbà tó ń pretend bí arúgbó ni o. Nígbà tó ti jẹ́ normal self ẹ ni o. Kò sígbà kankan tí mo kábàámọ̀ pé mo mọ̀ ẹ́. Àjọjọ́ tí mo ti fi ojú kan ẹ báyìí, you've been a source of joy to me. Yes.
Thank you, sir.
Thank you more. And I would not take that for granted. Okay? So, inú mi dùn. I like you. Mo wá fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ǹdẹ̀ ní fẹ́ kó rí bíi pé nǹkan yẹn tóbi jù fún mi láti gbà lọ́wọ́ ẹ̀.
Rárá o, ẹ feel free láti béèrè anything lọ́wọ́ mi.
Are you sure?
Yes.
Oh, good. I want you to go back to your mother. Mo fẹ́ kó múnú ìyá yẹn dùn. You see, ipò ìyá nínú ìgbésí ayé ọmọ kò ń ṣe kékeré. Ó wúwo gan-an. Gbàgbé gbogbo nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn. Alright? This is you. You're happy. Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Ó dẹ̀ tún máa gbàdúrà ẹ̀ jù báyìí lọ.
Yes, sir.
Alright? I want you to go back to her.
Ẹ ṣé gan ni. Mo really appreciate it, sir. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Èmi fúnra mi ti ń rò ó, ó ti tó ọjọ́ mẹ́ta, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe lè bá yín sọ ni.
Really?
Yes, sir.
Oh, bàbá mi sọ. Ah, feel free to talk to me. Tell me anything.
Ẹ ṣé gan ni, sir.
That's fine.
Ẹ ṣé mo dúpẹ́, sir.
I'm happy. Ó ṣé.
Ṣùgbọ́n ó ṣì kù nǹkan tèmi náà fẹ́ tọrọ lọ́wọ́ yín, sir.
Oh.
Okay, go ahead.
Màá fẹ́ tí n bá ti fẹ́ lọ rí mọ́mì, mo máa wù mí kẹ́ tẹ̀lé mi lọ.
Máa tẹ̀lé ẹ.
Ẹ máa tẹ̀lé mi.
It's all right, darling.
Ẹ ṣé gan ni sir.
It's okay. It's okay. Dídé dídé, come on. Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa, mọ́mí.
Àmín.
A ní fi yín ṣàwátì, ẹ̀yin náà dẹ̀ ní wàwátì.
Àmín bàbá mi àtiwọ́ náà.
Èmi ni mo tẹ̀lé wa. Mo dẹ̀ sọ fún pé tó bá fẹ́ kí àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin èmi àti ẹ̀, ó ní láti wá yọjú sí i kí ó mú inú yín dùn. Mo dẹ̀ dúpẹ́ pé ó gbọ́ sí mi lẹ́nu. Mọ́mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mí. Ọmọdé ló ń ṣe mí ní gbogbo ìgbà yẹn ni.
Ẹ wò ó, ṣé Ọlọ́run ló gbọ́? Èmi ti dáríjì o, ó ti dáríjì. Àbí ṣé ọmọ máa burú títí ká lè fẹ́kùn pàjẹ́ ni? Kò ṣeé ṣe. Bí mo ṣe ń wo ẹ̀gàn, ó ti change. Ah! Bàbá mi, tí Lúgọ ò bá change, ẹ̀yin fúnra yín ẹ̀ ní síbí. A ti wú ìwà burúkú kan sí sàkání yín tẹ̀ tí máa lé dànù.
Mọ́mí, ẹ má tẹ̀ jẹ́ ká lọ síbẹ̀ yẹn. Ó ti change. Torí tí bá fẹ́ fi ìwà tó wù sí mi kí n fi wà sí padà ni, Ọlọ́run, police station ni ọba wa.
Ṣètìrí ní tí mò ń sọ.
Màá dúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́ wọ́ ọkọ mi, Ọlọ́run Lúgọ, èmi ti dáríjì ẹ o. Kẹ̀dẹ̀ máa wò ó, mo wá ọmọ yìí tí tí tí, abiyamọ gidi ni mí. Mo wá wá wá, ẹ̀mí mi fẹ́ bọ́. Nígbà tó yá, bá gbà fọlọ́run. Ọlọ́run, ìwọ nìkan ló lè ṣe o. Ẹni tó kú àtẹni tó sọnù, tó bá dijọ́ kan, wọ́n á rìn pàdé. Ṣe bóun rè? Ṣé Lúgọ? Ọlọ́run lúgọ mi, ó ń wò yín, ó ń wo iṣẹ́ ọwọ́ yín, òun ló máa kúnlẹ̀ báyìí látàárọ̀. Kí ni? Aládùúgbò àti ṣe ṣó àti bóyá bíi season 4 la máa wà báyìí fara àdúgbò níbi tá a bá ti ń léra wa kiri. Èmi mo ti dáríjì ẹ o.
Ẹ ṣé mọ́mí, ẹ ṣé àdúpẹ́.
Bàbá mi, ẹ ṣe, ẹ̀yin lẹ ṣe jù.
Ṣó lè jókòó báyìí?
Ilé ẹ Lúgọ ọgbà kan kí ni? Èmi pẹ̀lú ẹ̀ gbogbo aládùúgbò àti rí wa níbi tá a ti ń léra wa kiri. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
Ẹ ṣé mọ́mí, ẹ ṣé.
Ẹ jọ, ọmọ ìlú wo ni?
Ọmọ Ìjẹ̀bú ni mí.
Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú alárẹ̀. Ó láìkì Ìjẹ̀bú gan, ibẹ̀ mo dàgbà sí. Ìjẹ̀bú ni mo dàgbà. Apá bó lọ́dọ̀ tí ń bẹ̀?
Ìmòrò lọ́dọ̀ tiwa.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀.
Ìmòrù, Ìmòrù yẹn gangan gan ni mo ti ṣe sisi, ibẹ̀ ni mo ti ṣe kékeré.
Abẹ́rẹ́ iṣẹ́ ọlọ́ba ẹ̀.
Ọmọ ta ni?
Chief Ajimate ni bàbá tó bí mi. Bẹ́ẹ̀ ni.
Chief Ajimate,
Ẹ mọ̀ wọ́n ni.
ọkọ ìyá Canada.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ dáàdì mi nìyẹn.
Mami!
Mọ́mì!
Mami!
Mọ́mì!
Mami, ẹ wo bí. Ajímàtẹ̀.
Àṣàkẹ́ mi.
Mo fẹ́ ká fòpin sí gbogbo ìfẹ́ kọ̀ọ̀kan tá à ń ṣe yìí.
Ah ah. Fòpin sí kíni? Kí ló mean by that? Ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe kíni ni?
Àṣẹ̀ṣẹ̀ máa ń ṣe, àmọ́ mo kò fẹ́ ká fòpin sí i.
Kí ló mean? Ọ̀gá ẹ̀ ni mo jẹ́ nílé iṣẹ́ yìí. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ló máa ṣe fún mi.
Ọ̀gá mi ló jẹ́ lóòótọ́, àmọ́ kò ń ṣe lórí ayé mi.
Àṣàkẹ́ mi.
Jímàtẹ̀, ìyá Canada ńkọ́?
Ìyá Canada ńlẹ̀, kò sí nǹkan tó kàn pẹ̀lú ìyá Canada. This is my business for you.
Bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn, tó bá délẹ̀ tó ń sìn màmá ní mẹ̀mẹ̀mẹ̀ ni.
Mo fẹ́ kó dáwọ́lé àpótí jẹ́ n rí ẹ látẹ̀yìn.
Dáwọ́lé àpótí wo? Mo ní mi ò ṣe mọ́, o ní kí n dáwọ́lé àpótí. Ọ̀gá ẹ̀ka yìí.
Ó ta mí, ó ro mí. Kí ni mo gbọ́ tó sọ yẹn? Kó tó ń jẹ́ ká súnmọ́ ọmọ kékeré leléyìí o. Ó ṣe kí ni?
Mo sọ yí pé mo lóyún, ẹ tún wá ń béèrè lọ́wọ́ mi.
Ó ṣe máa ná lóyún, bọ́ ó mọ̀ pé mo níyàwó ńlẹ̀ náà. Ìyàwó mi ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ sí gbogbo kíní.
Pẹ̀lẹ́, ọkọ ìyá Canada. Ó mọ̀ pé oníyàwó ńlé tẹ́lẹ̀ kó tó máa mú mi every corner, every angle. Mo dẹ̀ má bàa wá ń gbà yẹn o.
Oh my God.
Mo ní kó jẹ́ ká lo rọ́bà dáàbòbò, àmọ́ ò gbọ́. Ó wá délẹ̀ tó ń ṣoṣẹ̀ wá mọ̀ pé oníyàwó ńlé. Tó bá mọ̀ pé oníyàwó ńlé, kò Fèmí ṣèyàwó òta.
Kí ló fẹ́ ká ṣe báyìí?
Mi ò mọ̀ o, àmọ́ mi ò lè ṣẹ́ oyún kankan.
Oh my God, what is this? Okay, you cannot work in this company again.
But I will make sure your salary is intact. Màá dẹ̀ make sure pé òun gba ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá ọmọ.
Kò sí wàhálà. Ẹ ṣáà ti máa rọjú sí wa lóòrèkóòrè.
Yeah, that's all right. I'll do my best to play that part.
Ọmọ ní láti mọ bàbá ẹ̀ kó yẹ kẹ́ fojú wa mọ́ra kẹ̀dẹ̀ fojú ọmọ táàtà.
Man, but well, babe, you disappoint me, man. Má bínú pé mo fẹ́ gba àkókò ẹ̀. Ọmọ mi ńkọ́?
Àlàáfíà ló wà, ó yá yín. Bó bá kú ṣe ń wá bí wọn kú jẹ́ àárín yín.
Àwọn ọ̀rìn kọ̀ọ̀kan tí mo rìn ni.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó ṣe é fún mi.
Tọrọ tó bá wà ní kápá mi.
Ó wà ní kápá ẹ̀. Mo fẹ́ kó release ọmọ mi fún mi. Mò ń lọ on vacation. Kò ní pẹ́.
Ọmọ èwo o? Ṣé ọmọ tí ò bìkítà fún látìgbà tí mo ti bí? Ìsìn ló ṣẹ̀ wá mọ̀ pé ó lọ́mọ lọ́wọ́ mi.
Àwọn ìrìn àjò tí mo rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Mo dẹ̀ ti dé.
Ẹ pẹ̀lẹ́ o, Mr. Ajala Travel.
Mo fẹ́ kó release ọmọ yẹn fún mi. Oṣù kan màá mú padà wá bá ẹ.
Ẹ̀rù ló ń ba èmi o, torí mo mọ̀ pé ọmọ yẹn mo fi ń ṣèkejì ara mi.
Má worry, mo promise ẹ oṣù kan màá mú padà wá fún ẹ.
Oṣù kan.
Mo kàn fẹ́ fara yí ọmọ mi ni.
Dáa, mo ti gbọ́. Ṣé ẹ máa wá yọjú sí wa ni àbí báwo?
Irọ́ o, o máa gbé wá bá mi lọ́dọ̀ bàbá alágbẹ̀dẹ ni.
Bàbá alágbẹ̀dẹ bíi ti báwo? Ilé bàbá alágbẹ̀dẹ sílé mi kò ju ilé kẹta sí ilé mi lọ. Èwo ni ogún ilé bàbá alágbẹ̀dẹ?
Bí mo ṣe fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Ó dáa o. Efinrin ni mí o. Mi ò kí ń rùn pa èèyàn tí ò bá ti tọ́ mi. Ṣàdédé ló sọ fún mi pé o fẹ́ gbé ọmọ travel fún oṣù kan. Ìwọ fún ara ọdún 6 ló lò. Ó wá dé, ó wá sọ fún mi pé ò gbé ọmọ mi dání. Ẹ jọ̀ọ́, ṣé mi mo ní kíyàwó ẹ̀ má bímọ ni tó fẹ́ fi ọmọ mi tó fẹ́ fi ṣe ọmọ?
Will you keep quiet there?
Láyéláyé bá sọ fún mi pé kí n keep quiet mọ́, ọmọ mi ni mo fẹ́ gbà.
Woman, inú mi dùn wípé o mọ̀ wípé agbófinró ni mí. Wo, má wò wípé mo jẹ́ àbúrò ẹnjìníà o. Tí o bá exercise patience, kó dẹ̀ comply pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe ń bá ilé yìí. Wo, máa yẹ kó mọ̀ wípé o ì ní case file kankan kó tó dé prison.
Ajímọ̀tẹ̀, jọ̀ọ́ má sọ fún mi pé gbogbo nǹkan tó ń gùn wọ́n bíbá ìmọ̀ ẹni.
Bí mo ṣe fẹ́ nìyẹn.
Àmọ́ mo rò bóyá ọ̀dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ẹni ni mo wà ní.
Bẹ́ẹ̀ni, kẹ́ má gbàgbé pé ọ̀rọ̀ ọmọkùnrin yìí la sọ ń pẹ̀ yìí o. A dẹ̀ ti bá yín ṣètò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A fẹ́ kẹ́ jìyà yẹn kẹ́ jẹ́ gbé. So wọ́n dẹ̀ ti ṣe ètò ₦53,000 lélẹ̀, owó yìí ó dẹ̀ ń tó, ó dẹ̀ ń lani.
Wo, kò tán síbẹ̀ o. O ò tún ní ẹ̀tọ́ kankan láti wá béèrè ọmọ kankan mọ́. Gbàgbé wípé o ní ọmọ kan níbì kan.
Ajímọ̀tẹ́.
Ó túmọ̀ sí pé mo ta ọmọ mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Láyé kò. Ẹ fẹ́ fi ọwọ́ ọlá, ẹ fẹ́ fi gbá mi ní ojú. Mi ò fẹ́ owó yín, mi ò dẹ̀ ní béèrè ọmọ yẹn mọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé ẹ̀jẹ̀ àrùn kanra wọn. Tó bá jẹ́ pé ọmọ àyà mi yìí ló mú, ó máa wá mi kàn. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé Ọlọ́run wà. Ọlọ́run lúgọ, ó ń wo gbogbo yín. Àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe èmi ni mo bí ọmọ yẹn nìkan ló kù. Ẹ ṣé o.
Ọlọ́run mà tóbi lọ́ba. Àṣé lóòótọ́ lòwe àwọn àgbàlagbà tán lọ́jọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìn.
Ṣé pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sìn ni pé she's my biological mother?
Ìyá tó bí ẹ gangan nìyí, mi lè parọ́ fún ẹ. Wo, abiyamọ tòótọ́, abiyamọ gidi nìyá tó bí ẹ, torí pé kò spoil integrity ẹ. Torí gbogbo bá a ṣe threaten ẹ̀ tó tá a fowó dà láàmú pé kó gbowó, kó yọ̀ǹda ọmọ yìí, kó má béèrè ẹ̀ mọ́ rárá rárá, kò ṣe bẹ́ẹ̀, kò gbowó lọ́wọ́ wa. Because ká ló gbowó lọ́wọ́ wa ni. Ah, mo mọ̀ pé a gbọ́dọ̀ bá nírú ipò tá a tún bá yìí mọ́. Abiyamọ gidi ni.
Torí lóòótọ́ bí ìyá yẹn ṣe fẹ́ yọ ọmọ lẹ́yìn ẹ̀ báyìí tó porúkọ ẹ̀, orúkọ mi ló dáa. Ó ní Kúnmi, Kúnmi, pé orúkọ mi leléyìí.
Èyí ò já sí pé kọ́ ọmọ tọ́jú ìyá rẹ̀ dáadáa. Mọ́ kẹ́ ìyá rẹ̀, mọ́ kẹ́ ọ̀nà.
Bàbá ẹ ti gbàgbé ni. Ìyá mi ti kú tipẹ́. Ọwọ́ mi báyìí ni ìyá mi dákẹ́ sí. Mọ́mì.
Mr. Adébárí, ṣé tí wàá rí nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn báyìí? Mo sọ fún yín, mo ní à tó bá pẹ́ tó bá yá, ẹ̀jẹ̀ máa rùn kanra wọn.
Àfi tí ò bá ń ṣe mi mo bí ọmọ yìí, tó bá dijọ́ kan ọmọ mi á wálé. Ṣé ọmọ mi wálé àbí ò wálé?
Mo wálé o.
Ah, Olúwa ṣeun, mo dúpẹ́.
Mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yọ̀.
Màámi, ṣé wàá rí nsìn? Tẹ́ máa ń sọ ńgbà yẹn pé ẹ̀rù bí mo lè mú nǹkan dáadáa wá. Eléyìí tí mo mú wálé yìí nǹkan.
Ah, Ọlọ́run lúgọ, ayọ̀ ló mú wálé yìí, ìdùnnú òun ló mú wálé yìí. Ṣùgbọ́n kíní kan rùn mí lójú sà,
Kí ni ẹ?
ṣé kò ń ṣe pé ẹ̀yin méjèèjì ti ń kòlábò?
Ọmọ mi, kò sí nǹkan tó jọ yẹn. Bí ẹ̀gbọ́n náà jẹ́ sí mi náà.
Ah, bí ẹ̀gbọ́n kẹ̀? Kò ń ṣe bí ẹ̀gbọ́n sí ẹ̀gbọ́n ẹ̀ gangan ni. Ọmọ mi ni, èmi ni mo bí, èmi ni mo bí fún ara mi. Gbogbo àwọn tó ti pè mí lágàn ládùúgbò kọ́ wọlé kọ́ wá wo oore tọ́lọ́run ṣe fún mi báyìí. Ọmọ mi ẹ̀gbọ́n ẹ̀ ni o. Ṣé o mọ̀ pé bí ẹ̀gbọ́n yàtọ̀ sí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ẹ wò, ẹ ṣé mo dúpẹ́, ojú òní tiwa.
Mo dúpẹ́.
Bàbá mi, nǹkan ẹ̀ ò ní dàrú, ọ̀nà á máa là fún ẹni.
Bẹ́ẹ̀ ni, àmì mà. Àmì mọ́mì.
Gbogbo bí tó ta ewé dé, tó ta gbòǹgbò dé, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bẹ ṣálàbò ẹ̀.
Àmì mọ́mì.
Ah!
Wò ó, mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ nígbàgbọ́ pé ogun tó ti ṣẹ́nu lé yìí kò tún ní gbére mọ́ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run bá.
Àmín o, àmín,
Ìdùnnú àtayọ̀ òun ló gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ láti ìsìn ìdọ́jọ́ alẹ́.
àmín, àmín, bàbá mi, ẹ ṣé.
Mọ́mì, ṣàwárí lẹ́ni tí mo fojú kan ìyá tó bí mi lọ́mọ. Tẹ́yìn náà dẹ̀ fojú kan ọmọ yín. Lágbára Ọlọ́run látẹ̀ní ẹ̀ tún mọ̀ ìyá mọ́ láyé.
Àmín, àmín.
Máa tọ́jú yín dáadáa bó ṣe yẹ kí n tọ́jú yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àyà Olúwa lúgọ, gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mò ń gbọ́ ń ta. Ṣé pé ọmọ yín nì? Ah, ah, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ǹlẹ́. Ah, nǹkan tó yẹ kéèyàn fi máa ṣe dáadáa ni o. Dáadáa tí mò ń ṣe fún yín, òun náà lèmi náà fẹ́ jèrè lé.
Ẹ dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ṣe dáadáa sí ìyá mi, màá rí yín.
Àmín, àmín.
Wọ́n ti ẹ̀ jèrè bọ̀ kò ń ṣèsìn. Ah, gbogbo èèyàn lọ́lọ́run lúgọ tó ń wo iṣẹ́ ọwọ́ wọn. Tó bá máa rí wọn, èmi ni wàá ránṣẹ́ mọ̀ pé wò ó tí ì mójú lẹ̀ ládùúgbò yìí.
Ó dáa mọ́mì.
Ẹ ṣé gan, ẹ kú dìde, ẹ ṣé mo dúpẹ́.
Oh, okay.
Ọlọ́run á ṣe dáadáa fẹ́yìn náà.
Oh, okay ma.
Ó ń wò yín, ó ń wo iṣẹ́ ọwọ́ yín.
Mo ní ká ṣe dáadáa sáwọn náà.
Ẹ á máa ṣe dáadáa sí i, wàá á sọ sítórì tiẹ̀ tó. Ẹ yìí ẹ sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà ká tiẹ̀ tọ́jú immediate family wa.
Ìṣe láyọ̀ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wà lórí ire.
Ajunilọ, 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 ajunilọ. Òjò ló ń lọ. Àjùnilọ tẹ́tí kò gbọ́ Ọlọ́run